Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ẹ káàbọ̀ sí orí ètò Ó Deep Gan. Eléyìí tí mo máa fún yín lè ní àrà ọ̀tọ̀ ni lórí Mercy Chinwo àti Eezee Tee. Ọ̀rọ̀ náà ó máa nẹ́tíkẹ́ nítorí pé a máa yànnàná nǹkan tí ó wà ní abẹ́ omi tó ń lùlù fún ìròmì tó ń jó ní orí omi, torí gbogbo èèyàn kàn ń gbé àwọn ọ̀rọ̀ yìí, wọ́n ń gbé ọ̀rọ̀ yẹn pòyì ẹnu ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń dá sí. Gbogbo alálẹ̀tọ̀ láti dá sí nǹkan tó ń lọ láwùjọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni kò yé nǹkan tó ń ṣẹlẹ̀ ní music industry, tó dẹ̀ jẹ́ pé gospel music tí à ń pè kò jẹ́ tá à ń sọ, kò jẹ́ káwọn èèyàn really understand. Wọ́n over spiritualize gbogbo issue tó ń ṣẹlẹ̀ láàrin Eezee Tee àti Mercy Chinwo. Gbogbo ẹ̀ wọ́n fojú ẹ̀mí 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 wò ó. Dáa, ó yẹ ká fẹ̀mí wo nǹkan, ká fẹ̀mí dọ́gba, ṣùgbọ́n wọ́n ti ẹ̀sìn, wọ́n ti religion bọ̀. Why? Nítorí pé gospel artist, gospel musician. Máa ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lénìí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé fúnra tèmi, fúnra mi, mo jẹ́, kí ló wọ́n ń pè musician náà? Ṣé olórin ni ẹ? Èmi fúnra mi jẹ́ olórin látilẹ̀. Mo dẹ̀ jẹ́, ẹ jẹ́ kí n sọ pé mo ní ipa nínú orin, torí mo dẹ̀ ti fi domain yẹn lẹ̀ sílẹ̀ díẹ̀. Mo dẹ̀ tún jẹ́ instrumentalist fúnra tèmi. Mo ti fẹ́ ṣe nǹkan lórí àwọn instrumentalist yìí ti pẹ́, nítorí pé mo ní topic kan pé "Get a life, instrumentalist and song leaders, get a life." Mo máa ń rí the kind of life táwọn instrumentalist máa ń live, tó pẹ́ lómi ò kí ń lè mọ́wọ́ dẹnu. Tó bá dẹ̀ lè mọ́wọ́ dẹnu, wọ́n máa kọ́kọ́ shine, wọ́n máa kọ́kọ́ rí tí wọ́n ṣe, tó yẹ pé wọ́n lè san bill wọn, wọ́n ṣáà lè mọ́wọ́ dẹnu. Tó bá dẹ̀ ya nǹkan yẹn á dẹ̀ dá páwọ́. Àwa rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn instrumentalist kò máa ń ládùn lọ títí, tí pọ̀ nu wọn tó jẹ́ pọ́n máa ń struggle ní. Ẹlòmíì nǹkan tó máa fi dé èjì pé wọ́n bímọ, wọ́n níyàwó, tó ti yàtọ̀ sí pé àwọn nìkan náà ń bọ́ra wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọ́n máa ń tiraka, struggle yẹn máa ń pọ̀. Àwọn ẹlòmíì náà àti jẹ́ pé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ fún, torí máa ń gbọ́ àwọn program oríṣiríṣi táwọn instrumentalist máa wá, tí wọ́n máa sọ nípa àwọn tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, àwọn bí àwọn olórin ńláńlá tó ti gbòòrò, tó ti dín ńlá gan, ẹlòmíì millionaire, multi-millionaire lára àwọn olórin yẹn, tó pé ìrandíran wọn ò lè tòṣì mọ́ láíláí, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn tó ń ṣiṣẹ́ fún wọn, tó jẹ́ pé wọ́n tipátipá náà lè fi mọ́wọ́ dẹnu díẹ̀ lọ́wọ́ onílé, díẹ̀ lọ́wọ́ àlejò, díẹ̀ lọ́wọ́, ó wà lọ́wọ́ àwọn ọ̀gá olórin yẹn, ó dẹ̀ tún wà lọ́wọ́ àwọn ọmọlẹ́yìn olórin. So ọ̀rọ̀ Mercy Chinwo yìí gangan, òun kọ́ ni a kàn máa lò ó gẹ́gẹ́ bíi pé nǹkan tó wà tó ń jàràn ìràn yìí nílẹ̀ nìyẹn. Bó dẹ̀ ṣe ń jàràn ìràn yẹn, ṣé mo àwa kọ́ ní ilé ẹjọ́, má ṣe dá ní lẹ́jọ́ ká má bàa dá ẹ lẹ́jọ́. Ṣé tí wọ́n bá tiẹ̀ fẹ́ dájọ́, ṣe yín bí èèyàn á mọ̀ nǹkan tó go down, èèyàn á mọ̀ nǹkan, èèyàn á mọ̀ kúlẹ̀kúlẹ̀, èèyàn á rí wájú, èèyàn á rí inú, èèyàn á rí ta, èèyàn á rẹ́yìn. Wọ́n rojọ́ fún mi, ilé ẹjọ́ náà rojọ́ fún. Púpọ̀ nǹkan tí wọ́n wá sọ níta àti ohun Mercy Chinwo àti Eezee Tee àti àwọn artist tó kù tí wọ́n fẹ́ máa gbèjà wọn, nǹkan tí wọ́n sọ, wọ́n sọ sí wa, ilé ẹjọ́ ni wọ́n sọ sí. Ọ̀tún ó mú document ọ̀tún jáde, tòsí náà mú document kan jáde, so ó dẹ̀ ń takora wọn, wọn dẹ̀ gbọ́ra wọn yé, ṣe wọn ń jiyàn. So téèyàn bá ní kóun dá sí yẹn, èèyàn yẹn máa padà jẹ̀bi ni. Kì í dẹ́yìn pa ní dá sí, a máa dá sí lọ́nà tó fi jẹ́ pé ikú tó pojú gbá ẹni, òwe ló ń pa fún ni. Torí èmi fúnra mi, instrumentalist ni mi láti kékeré, and yàtọ̀ sí yẹn, mo tún wá ní music business ní àti kékeré náà ni. Mo ti jẹ́ organist ní church. From there, mo di iṣẹ́ mọ̀, mo di assistant choir master, choir master, di music director ní láti Orthodox Church, àlọ́ Pentecostal Church. Láti bẹ̀ lọ, 1995, mo wà ní final year university mi, mo ti ní business music tí mo ti ní training school, mo ní music school tí mo ti ń kọ́ àwọn èèyàn. Mo dẹ̀ tún ní, mo tún máa lọ consult, máa lọ sáwọn studio láti lọ máa ṣe bíi session, láti máa help, láti máa produce. Mo tún wá dé state pé ìgbà tí mo tún graduate tán, mo dẹ̀ tó tún ṣe session tí mo ń produce fún àwọn alábẹ́lé díẹ̀díẹ̀, àwọn musician tí ṣe understand. So ó yé mi díẹ̀, mo rí díẹ̀ ń bẹ̀ gẹ́gẹ́ tó ti wọ studio láìmọ̀ ìgbà. Yàtọ̀ sí yẹn, mo tún ní band tí kò band jọ rí, yàtọ̀ sí pé à ń ṣiṣẹ́ fún church, pé bóyá jẹ́ instrumentalist, tó dẹ̀ jẹ́ pé ńgbà tó dé stage kan ṣe ni mo ní pé wẹ́ ìjọ tí bá ti graduate, tí bá ti gba degree mi o, máa fi ayé mi, máa fi rúbọ fún Ọlọ́run, pé torí mo máa ń rí owó. Instrumentalist tó bá mọ nǹkan tó ń ṣe, torí instrumentalist music, àwọn ibi tí wọ́n ti need instrumentalist pọ̀, but instrumentalist tó pọ̀, tó bá dẹ̀ pọ̀, instrumentalist tó ń wà òkè, tó ń da, tó ń really mọ nǹkan tó ń ṣe, tó jẹ́ tó ní skill, torí ṣẹ̀mọ̀ Instrument yóò dàbí pé kọ́ máa sọ pé football league ni wọ́n lè ní bíi A, B or C, tó jẹ́ pé wọ́n máa ní àwọn kan amateur club, wọ́n máa ní àwọn kan professional, wọ́n máa láwọn kan tó jẹ́ pé bíi big league náà ti ń gbá. Bẹ́ẹ̀ náà làwọn instrumentalist náà ṣe rí nìyẹn. Akọrin pọ̀, but instrumentalist látàyébáyé náà ti máa ń scarce. So mo sọ pé máa fayé mi jì fún Ọlọ́run, torí mo máa ń rówó níta pé ìjọ tí máa ń ṣiṣẹ́ fún mi ò ní gba owó láti pé ibi tí bá ti ń jọ́sìn, máa jọ́sìn yẹn fún Ọlọ́run, máa fi ẹ̀bùn mi, máa fi skill yẹn, máa fi rúbọ fún Ọlọ́run, nítorí ó dẹ̀ ní reason tí mo ṣe májẹ̀mú yẹn pẹ̀lú Ọlọ́run. Torí anyway, ẹ má jẹ́ kí n lọ síbẹ̀. Now, mo ti rí díẹ̀ nbẹ̀, n kó band jọ, mo ti kó orchestra over 150 people jọ, tó jẹ́ pé multi instrumentalist, tó jẹ́ pé wọ́n dẹ̀ ṣiṣẹ́ ẹ̀ fọlọ́run, tẹ́ pé kì í ṣe pa charge owó rárá, tó dẹ̀ jẹ́ pé kò ṣe interdenominational, tí ò sí pé church kankan ló support wa pẹ̀lú ẹ̀. Mo ti ní music consulting business, mo ní music training school, mo ti consult fún àwọn expatriate, mo ti train òyìnbó ní Nàìjíríà, mo ti train dúdú, mo ti train ìjọ, mo ti ṣiṣẹ́ fún Winners as a music director rí for a whole I mean, for a particular area. Mo ti ṣiṣẹ́ fún Redeem, mo ti ṣiṣẹ́ fún Trem, mo ti ṣiṣẹ́ fún Foursquare, mo ti ṣiṣẹ́ fún Apostle kìíní Gospel Faith Mission, mo ṣiṣẹ́ fún MFM. Tí bá sọ pé mo ṣiṣẹ́ fún wọn ni pé mo máa gbaṣẹ́ ìsádà, kó jẹ́ pé bóyá wọ́n ṣẹ̀ bọ́ ní church, bóyá kí n lọ bá wọn train ní choir wọn, àbí kí n bá wọn ká ṣáà make sure pé ẹ̀ àṣe àtrain, bóyá bí voice training là ń ṣe ní o, oríṣiríṣi. So mo rí díẹ̀ nínú church, or kó yẹ pa máa bá wọn bẹ̀rẹ̀ choir department wọn afresh, àbí àwọn Orthodox churches, torí pé èmi tún máa ń side treat music. Organist mo fi bẹ̀rẹ̀ ní ọmọ ọdún 10 mo wà ń gbà yẹn. Ìgbà tí máa fi tó ọmọ ọdún 13, ìjọ ti mú ₦25 fún mi. Èmi àti bọ̀dá kan ní àwọn mẹ́jọ la kọ́kọ́ kọ́ gan, àwọn méjì la wá padà mọ́ ta wá ń play fún church. Ọ̀gá wa tó jẹ́ pé wọ́n ti tọ́jú orí bàbá wa lẹ́ni tó kọ́ wa, àwọn fẹ́ wọ́n wá kúrò ní church. Owó tí church mú fún wọn, àwọn ṣàfọwọ́ bẹ̀rẹ̀ sí ní fún 125 25 naira. Mo rántí ní 1986, wọ́n bẹ̀rẹ̀ sí ní fún 125 25 naira. ₦25 yẹn, owó gidi gan nígbà yẹn, owó ńlá ni o, owó ńlá ní ₦25 yẹn. So anyway, kì í ṣe pé àlá charge wọn, wọ́n kàn wò pé káwọn máa mú, wọn máa ń pè ní honorarium, àwọn kan máa fún wa bí stipend ni. So mo ti end owó. Now, mo ní band tó jẹ́ pé wọ́n ṣèkú ni o, wọ́n ṣèkú mọ́ ni o, wọ́n ṣe ìṣílé ni o, wọ́n ṣe gbogbo ẹ̀, a máa ń lọ tí o tẹ̀ ṣe band kínní tó jẹ́ pé full set là ń kó jáde. A ní experience díẹ̀ ló jẹ́ pé mo lè fẹnu sí eléyìí. Mi ì dẹ̀ fẹ́ sọ láti jẹ́ pé èmi máa jẹ́ judge àbí lọ́ọ̀yà fún Mercy Chinwo, máa mú wọnú Mercy Chinwo yẹn díẹ̀. Ṣùgbọ́n èèyàn tó bá jẹ́ instrumentalist, tó bá jẹ́ akọrin, pàápàá akọrin, a máa ń pè ọ́ lákọrin ẹ̀mí àbí akọrin ògo, àbí ẹni tó bá kí ló máa ń pè gospel musician náà nísìnyí, àwọn tó jẹ́ olórin ẹlẹ́sìn Kristi, màá fẹ́ kẹjọ kó tó bá jẹ́ irú èèyàn bẹ́ẹ̀ àbí ọlọ́mọ tó jẹ́ bẹ́ẹ̀, ẹ gbọ́ fídíò yìí dé end. Ó ṣeé ṣe kí n má lè parí ẹ̀ ní eléyìí, kì í ṣe part two ẹ̀, torí mo máa break àwọn kankan down tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ayé àwọn olórin ni ò nítumọ̀. Ẹni tó bá gbọ́, tó bá farabalẹ̀ gbọ́, tó bá ó ṣeé ṣe kó rí kankan àbí nǹkan méjì múlò táyé wọn máa fi dá, torí pé ojú àwọn instrumentalist rí nǹkan, ojú àwọn olórin rí nǹkan tí Mercy Chinwo la rí eléyìí ń sìn. Ṣó ti yé yín? Wọ́n ní ọgbọ́n sẹ́, ìkàndùn sẹ́, ojú olóko rèé kúlùkùlù àbí kúmọ̀kúmọ̀. Mi ìmọ̀wé pàtó bẹ́ẹ̀ yẹn, ẹ ṣáà gbà, ẹ bá mi gbà bẹ́ẹ̀. So kì í ṣe pé bóyá ṣe rí ká máa sọ̀rọ̀ sátẹ́gùn. Mo lè ṣe fídíò yìí within 10 minutes, but mo fẹ́ lo ilé láti ran àwọn èèyàn lọ́wọ́, nítorí aláti break it down. Kò yẹ ká parí kéèyàn kàn ṣe mọ̀ bóyá just wave of the moment kọ́kàn dé, àwa náà ti fẹnu sí no bí àwa ṣe jáde ọ̀tọ̀ ní kọ́tà tiẹ̀ ń gbé bọ̀. But mo wá realize pé tá a bá tiẹ̀ sọ pé àwa sí àwùjọ, àwa bẹ̀rẹ̀ sí ní build àwọn èèyàn and grow àwọn èèyàn and mentor àwọn èèyàn, kí ni yóò lè ní ìfẹ́ tó máa dàbí motivational talk ni tí a bá máa attach ẹ̀ mọ́ àwọn real life issues tó ń ṣẹlẹ̀, láti lè máa jẹ́ kí àwọn èèyàn lè máa kẹ́kọ̀ọ́, kí gbogbo àjọ máa kẹ́kọ̀ọ́. Èmi gan kẹ́kọ̀ọ́ lára àwọn èèyàn, mò ń kẹ́kọ̀ọ́ lára yín, àjọ kẹ́kọ̀ọ́, àdẹ̀túnjọ ń kẹ́kọ̀ọ́ lábẹ́ Ọlọ́run láti lè máa mú àwọn nǹkan yẹn lò kí ayé wa kó lè dájú bó ṣe wà lọ, káwùjọ wa náà kó lè dájú bó ṣe wà lọ. Mo ní instrumentalist get a life. Ṣe rí nígbà táwọn instrumentalist tó bá wà bí church musician, àbáwọn vocalist, àbáwọn band leader tó bá wà bí single, ọ̀pọ̀lọpọ̀ ní wọn máa lè mọ́wọ́ tẹnu, tó máa jẹun, tó máa wọṣọ, tó máa dàbí superstar ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tó bá ti dé stage pé wọ́n ti ń bímọ, wọ́n ti ń rent ilé, wọ́n ti ọmọ ti wọ̀, wọ́n á rí i pé nǹkan tó tó èèyàn kan jẹ tó tó àjẹṣẹ́kù kò tó jẹ gẹ́gẹ́ bí kò tó jẹ fún ẹbí. Mo ti sọ yẹn, jẹ́ kí n padà sórí ọ̀rọ̀ Mercy Chinwo àti Eezee Tee. Ṣe rí ibi tí àwọn èèyàn tí ojú tó fi ń gbà wo kínní tó fi ń bá wò, òun ni pé ojú ẹ̀sìn ní ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fi ń wo issue yẹn. Ojú ẹ̀sìn tó dẹ̀ fi ń wo kò lè jẹ́ kí kínní yẹn kó lè tètè ní ìyànjú, nítorí Ẹ wọ́n sọ pé body of Christ, body of Christ, para Christi ni wọ́n drag in the mud, ojú wọn fojú ara Christi, ara Olúwa gbolẹ̀. Ẹlòmíì tiẹ̀ sọ pé ẹ pé ń sìn Bible ti sọ pé ká má kóra wa lọ sílé ẹjọ́, pé ń sìn tó bá délé ẹjọ́, ta ló mọ̀ bóyá Muslim gan tó adájọ́ tó tiẹ̀ tó máa adájọ́ yẹn máa wá jẹ́ pé ṣé yẹn wá pọ́n gbogbo ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ṣé wá pọ́n wọn lé ni? So àwọn èèyàn tí wọ́n ti mú lọ sínú ẹ̀sìn. Why? Nítorí pé orin ẹ̀mí, ẹ jẹ́ ká pè ní akọrin Christian, akọrin gospel, òun ni Mercy Chinwo. Ṣùgbọ́n ah, báwo mo ṣe fẹ́ gbé kinní kalẹ̀ o? Ṣe rí, music ni music ń jẹ́. Eléyìí tá à ń pè ní gospel music yẹn, mo kọ́kọ́ sọ nípa ara mi díẹ̀. Kì í ṣe pé bóyá mo já lásàáwọ̀, mo kàn fẹ́ fẹnu sí nǹkan tí mo ṣe fún tó ju ìdajì ilé ayé, tó ju ìdajì gbogbo ọjọ́ tí mo ti gbé láyé lọ, òun ni music tí mo ṣe, tí mo tún fi lọ́mọ lọ́wọ́. Nǹkan tí wọ́n bá fi jẹun fún bí ọdún tó lé ní mẹ́ẹ̀ẹ́dẹ́, fẹ́ tó bí 20 ọdún jù bẹ́ẹ̀ lọ sọdún 25, ṣe pé ó tiraka, ó try, ah ah ah, more than 25 years. Ṣe rí, wọ́n pe léyìí tí ó ṣẹlẹ̀ pẹ̀lú Mercy Chinwo àti Easy tí ń sìn, ṣe bí gospel music náà pé tiwọn. Ẹ wá rí sí pé ṣé òkúta sí báyìí, ẹsẹ̀ ò ti máa yọ síta, torí lóòótọ́ wọ́n pè ní gospel music, but nígbà tí ọ̀rọ̀ owó wọ̀, ṣé ẹ wá gospel àbí ò gospel? Wọ́n tún ti pe àwọn bàbá wọn, àwọn bàbá wa nínú Olúwa, wọ́n ti pe àwọn bàbá bàbá, wọ́n ti pe àwọn bishop bishop. Tẹ́ bá gbórúkọ àwọn pásítọ̀ tó ń dá, àwọn pásítọ̀ yẹn ò rí tó. Yorùbá ní owó ló ń ba ojú ọ̀rẹ́ jẹ́. Nísìnyìí wọ́n lọ orúkọ Jésù, wọ́n fojú orúkọ Jésù, wọ́n lè forúkọ Jésù agbolẹ̀, ojú orúkọ ara tí wọ́n náà fi ń gbolẹ̀. Ìtàn pé gospel music yẹn is just a branch of music. Music ẹ̀rín ò yàtọ̀ tí tó fi dé lóyìnbó. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ó ní kan tó ń pè ní popular pop music, popular music ni, àbí àwọn olóògbé pé kíní kan ní rock music. Ẹ máa ń gbọ́ nípa hip hop, àbí à ń gbọ́ nípa rhythm and blues? Ṣé eléyìí tó ń pè rhythm and blues yẹn, tẹ́ bá wo dáadáa bí àwọn slow music yẹn, wọ́n máa ní pé blues. Tẹ́ ẹ bá yọ ọ̀rọ̀ blues yẹn, tó bá yọ vocal nínú ẹ̀ kúrò, tó bá jẹ́ pé music yẹn ló kàn play ní background, ẹ máa rò pé praise and worship ni. The same thing, tó the same way pattern tó fi ń play rhythm and blues yẹn, òun náà fi ń play, òun náà ni praise worship tá à ń lò ní church. Ọ̀rọ̀ orin, ọ̀rọ̀ tá à ń fi sí orin la fi ń pè ní gospel music. Bá a ṣe ń lùlù wọn yàtọ̀. Ẹ rí bọ́n ṣe gbé àlùjọ wá sínú church ń sìn báyìí. Àlùjọ kí ni? Àlùjọ party àti àlùjọ church, tó ń bá da gbogbo ìlú yẹn bolẹ̀, everywhere máa scatter. Ṣe àpé kò rí bẹ́ẹ̀ tẹ́tẹ́lẹ̀, tó yẹ pé gbogbo nǹkan yẹn kàn ló ń jẹ̀lẹ̀kẹ́ jẹ̀lẹ̀kẹ́? Ó fi hàn yín pé ẹ̀rín ò yàtọ̀ títí tó fi délé òyìnbó. Akàn orúkọ náà kàn pé ni tó yẹ pé wọ́n máa fìlù yẹn sọ̀rọ̀ báyìí, tó máa pòwe, tí drum set náà máa bá lọ, tí gbogbo kíní yẹn máa rhyme. Country music, music ni. Jazz music, music ni. Classical music, music ni. Dance music, music ni. Soul music, music ni. Sentimental tó jẹ́ pé ńgbà mi tí wọ́n bá fẹ́ sùn, kó kàn pé kí music yẹn kàn máa lọ tẹ̀rẹ̀rẹ̀rẹ̀, music ni o. Reggae music bíi Bob Marley, music ni. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ́ àwọn èèyàn kan wà tó pé tó máa ń kọ, tó máa ń compose gospel choir ńgbà míì, ó lè jẹ́ reggae pattern náà máa fi ṣe. Ṣe àwọn pé ó ti di reggae gospel music? Ìta ni inú ayé, ìta ń pè láyé yẹn. Church gan wà nínú ayé, inú ayé, inú world gan ni church wà, kò kàn yọ ọ̀pọ̀lọpọ̀ ni tó wá sọ pé church ti lọ sínú ayé, ayé ti wá sínú church, gbogbo ẹ ti dàpọ̀ mọ́ra wọn, ó ti já lura wọn. Reggae music yẹn, àìmọye àìmọye music Yorùbá tó jẹ́ pé, or gospel music tó jẹ́ reggae yẹn náà ni. Reggae music is a music o. Folk music is a music. Bí àwọn orin tó jẹ́ pé àwọn orin àṣà wa, ìṣẹ̀ǹbáyé wa, folk music náà pè wọ́n. Disco ńkọ́? Disco music, àbí? Mo ń fi sọ fún yín pé gospel music, music náà ni, pé a ní àwọn music orúkọ, irú ọ̀rọ̀ tá à ń sọ sí, tó jẹ́ ọ̀rọ̀ nu Bíbélì, tó jẹ́ ọ̀rọ̀ ẹ̀mí, tó jẹ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀mí wa, gẹ́gẹ́ bá ṣe jẹ́ bí sí Ọlọ́run, ìjọsìn ló kàn mú gospel. Kò sí nǹkan kan tí gospel fi yàtọ̀ ní apá bíi pé tọ́ba pé wọ́n ń tẹ dùrù sí ni o. Ṣe ṣáà mọ̀ pé àwọn tó ń play fọlórin náà ń play church, àbá ẹ̀kọ́ ni? Kò sí ibì kan tó ti ní training school fọlórin lọ́tọ̀ o. Bá ṣe ń tẹ dùrù, bá ṣe ń tẹ piano, bá ṣe ń fún fèrè, ṣe pé kò sí fèrè inú fújì tẹ́lẹ̀? Ṣe pé kò sí organ inú fújì tẹ́lẹ̀ kí Barrister tó mú piano wọ̀, kí Wàsíù tó gbé sax wọ kínní, kó tó gbé wọ fújì? Àwọn olórí jùjú náà máa ń lo gìtá. Gìtá ò sínú fújì tẹ́lẹ̀ kó tó di pé àwọn olórin ìgbàlódé kan tó kí gbogbo kíní ẹ̀ tó wọnú. Ẹ ṣe rí pé music yẹn kan náà ni bẹ́ẹ̀ kẹ́ church olóṣì jẹ́ pé púpọ̀ náà àwọn olórin tó jẹ́ olórin ńláńlá, pàápàá àwọn jùjú àti gbogbo kíní yẹn, inú church ní. Tẹ́ bá gbọ́ ìsìn wọn, ó fẹ́ lè má sí inú wọn tó jẹ́ pé kò ṣe bóyá ọmọ kwaya ni wọ́n jẹ́ kó tó di pé wọ́n tó bẹ̀rẹ̀ sí ni wọ́n lọ dá ẹgbẹ́ títí wọn sílẹ̀. Ó lè few Muslim, bóyá bíi méjì mẹ́ta la rí Muslim tó kọ jùjú.
Púpọ̀ ní wọn fújì náà máa ń kọ, torí pé church music yẹn, ó máa ń ní instrument, àwọn instrument tó máa ń jẹ́ bíi guitar tó máa ń dún ní bíi kínní, but ìlù ṣáà ní tàwọn fújì àti ohùn. Rap music, music ni o. Mo fi ń yé yín pé nǹkan tó ń pè ní gospel yẹn is a branch of music. Label ẹ̀ ni pé gospel, nítorí pé ọ̀rọ̀ ọnu Bíbélì, ọ̀rọ̀ ẹ̀mí, ọ̀rọ̀ church, ọ̀rọ̀ Christian, ọ̀rọ̀ tó jẹ́ ìjọsìn Christian làwọn bá lọ, ló kàn fi jẹ́ gospel music. Gbogbo nǹkan tó wà lábẹ́ ó normal pẹ̀lú irú Afrobeat náà, music ni o. Eléyìí táwọn á pè ní Christian music, gospel music, church music, music náà níṣẹ́ tí rí iye music tí mo ti kà sílẹ̀, gbogbo ẹ̀ náà music ni. Ọ̀rọ̀ gospel nìkan ló fi yàtọ̀. Ṣe àpé gospel fuji náà wà? Tẹ́ bá rántí Dékúnlé Fuji tó wá ń gbà yẹn, mo wá mo láì Jésù gan, mo fẹ́ràn Jésù gan. Ṣe understand? Àìmọye sì tó yẹ pé ẹ jẹ́ kí n fi mọ bẹ́ẹ̀ yẹn. Tó bá ti yé wa bẹ́ẹ̀, ṣe rí i tó ń pè ní music industry yẹn, ṣe rí ẹ̀ tó ń pè ní music yẹn, a ní music ó exist, a ní musician. Ṣe rí tó wá ní musician, ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé eléré kan wá lọ pé bí irú àwọn Sunny Adé, bí a kan sọ pé bí irú Ebenezer Obey, Ìdòwú Animashaun, Shina Peters, bí irú àwọn yẹn náà máa ń rò, àbí kan sọ pé Tọ́pẹ́ Àlàbí. Ẹ jẹ́ kí n padà sí church, pé bí Tọ́pẹ́ Àlàbí, Yínká Aláṣeyọrí, ọ̀ kí torúkọ bọ́ tí mo tiẹ̀ like gan yóò Gbénró, àmú like percussion, kíní kan Gbénró ṣáà ló ń jẹ́, very very good guy. So tó bá jẹ́ irú àwọn bẹ́ẹ̀ yẹn ń sìn, ṣe wọ́n pé church kìíní náà àwọn yẹn, wọ́n máa ń rò pé àwọn ni musician. Ṣe rí gbogbo èèyàn tó wà nínú group yẹn ni musician. Olórin ló kàn, vocalist ló kàn kọrin. Ó lè jẹ́ musician kó pera musician torí pé òun ló kó ẹgbẹ́ jọ ni o, ṣùgbọ́n ipe ó di mic mú yẹn, vocalist náà ń pè. Gbogbo àwọn yòókù, ẹni tó lùlù, musician ni, drummer àkọ́ máa ń pè, but it's a musician. Music, ó ń play music. Ẹni tó ń tẹ dùrù, ẹni tó ń tẹ piano, ẹni tó ń fún fèrè, ẹni tó ń ta guitar, àwọn yẹn náà musician ni gbogbo wọn. Gbogbo wọn pàápọ̀ náà jẹ́ a band of musicians. Tó bá ti yé wa bẹ́ẹ̀ yẹn, ẹ rí i pé the same way ta fi ń produce music, bọ́n ṣe ń lùlù drum set ní bẹ́ẹ̀ náà ṣe ń lù nínú gbogbo music nìyẹn, bọ́n ṣe ń lu guitar bẹ́ẹ̀ náà ṣe ń lu gbogbo music. Kò ṣe pé bóyá church yẹn pé a gbé wá látọ̀run. Olóyin jẹ́ pé ara àwọn tẹ máa rí tó wọ́n lùlù, tó ń tẹ dùrù, tó ń tẹ gbogbo ẹ̀, tó ń fún fèrè fún church náà máa padà lọ fún ní fuji náà, máa padà lọ fún ní jùjù náà, máa padà lọ fún hip hop. Àwọn pàápàá gan náà máa help àwọn artist ní studio láti produce tí ó yàtọ̀ sí orin ẹ̀mí. Ní ìsọpẹ́lẹ́sẹ̀ ni wọ́n. So tó bá ti yé wa bẹ́ẹ̀ yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Mercy Chinwo àti Eezee Tee, there is the musician himself or the musician, there is the music, and there is the business of music. There is the industry, there is the music industry, there is music marketing, there is promotion, there is advertising, there is music management, general music management, there is artist management. Èèyàn lè jẹ́ artist management, so let me say manager, kéèyàn kàn jẹ́ pé ó manage artist, and it's different from a record label. Label yàtọ̀. Ṣe rí ẹ wo màmá bọ́ yín sí, mo gbọ́ pé òun màmá ẹ̀ ní manager ẹ̀. Àwọn èèyàn kàn lè rò pé àtòrí jẹ́ mother pé bóyá kò lè trust ẹ̀. Ìdílé olórin, ìdílé àwọn tó ti jẹ́ manager, ó dà pé manager Fẹlá, tí n bá mix ẹ̀ up, ni ó jẹ́ bàbá màmá kìíní. So kí obìnrin yẹn ò kàn jálu pé ó lè manage global artist bẹ́ẹ̀ yẹn. Ó ní brain, ó mọ nǹkan tó ń ṣe. So èèyàn lè yan ọkọ ẹ̀ gẹ́gẹ́ bí manager, ó lè yan ìyàwó gẹ́gẹ́ bí manager, but tó máa ní pé proper artist management tó jẹ́ pé like bí record label, kéèyàn ní contract as a music person ní industry is a different ball game entirely. So ara àwọn confusion tó ń ṣẹlẹ̀ ń sìn, mo sọ pé agbọ́nsẹ́ ìkàndúsẹ́ ojú olókòrè kún wọn kò mọ́. Eezee Tee ń sọgbá, Mercy Chinwo ń sọ àwo. Ṣe rí, wọ́n ti kó ẹjọ́ wọn lọ sílé ẹjọ́. Ẹ jẹ́ ká fi àgbọ́nlẹ̀ fòníkọ́. Let's leave matter for Matthias. Ajá síbì kan, kàṣàjà síbì kan, ìlẹ̀kẹ̀ má já sílé, má já síta, ibì kan ló máa já sí. Àwọn ṣẹ̀mọ̀, àwọn keyboard warriors ń sìn, àwọn keypad warriors, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tẹ gbogbo àwọn blog wọn, wọ́n support gbá, wọ́n support àwo. Ọlọ́run má jẹ́ kéèyàn jẹ̀bi lórí ọ̀rọ̀ lọ́rọ̀. Ṣùgbọ́n nǹkan tèmi torí ẹ̀ ṣe léyìí òun ni pé ká máa kọ́gbọ́n. Èèyàn máa ń kọ́gbọ́n ní ara nǹkan tó ṣẹlẹ̀ sẹ́lòmíì ni, àbí àṣìṣe ẹlòmíì. Èèyàn máa ń fi wọ́n ní àfọgbọ́n ṣọgbọ́n, òun ló gbọ́n jù. Ọgbọ́n ọlọ́gbọ́n ò jẹ́ ká pàgbà ní wèrè. Nǹkan tó bá ti ṣẹlẹ̀ séèyàn, tí èèyàn bá kẹ́kọ̀ọ́ lára ẹ̀, tó bá ṣẹlẹ̀ sẹ́lòmíì, èèyàn á kẹ́kọ̀ọ́ lára ẹ̀ kóhun kí òun lè tún kóhun lè ṣe dáadáa Ju ẹlòmíì yẹn lọ, àbí kó lè mọ bó ṣe máa protect rẹ̀. So lórí ọ̀rọ̀ ìkíní yẹn, ilẹ̀ ló ó ti wọ́ wá láti ilẹ̀. Ẹ wò nínú church, wọ́n á wò pé àwọn bàbá, àwọn pastor, pé wọ́n náà anointing. Àwọn pastor tó jẹ́ pé ìdí pẹpẹ ni wọ́n ti ń ṣe, ibẹ̀ náà dẹ̀ ti ń jẹ. Ṣé máa ń sọ pé ẹni tó bá ṣe ìdí pẹpẹ ló máa jẹ́ ìdí pẹpẹ? Kì í ṣe pastor nìkan ló ń ṣe ìdí pẹpẹ, ṣùgbọ́n láti ilẹ̀ ni wọ́n ti máa ń rẹ́ àwọn olórin ní ìdí pẹpẹ, wọ́n ti máa ń rẹ́ wọn jẹ. Ṣe rẹ́ àwọn tó jẹ́ pastor, ní ọ̀pọ̀lọpọ̀ gbà wọ́n máa ń jẹ́ kí àwọn instrumentalist, ẹ̀yin tẹ́ bá jẹ́ instrumentalist, ẹ̀ súnmọ́ bí o kẹ́lẹ́ bá mi pín fídíò yìí kó kárí, because ọ̀pọ̀lọpọ̀ instrumentalist ní kíní yóò yé ìtò dẹ̀ yé nu wọn, àwọn ò rí solution sí láti ilẹ̀, nítorí pé àwọn pastor yẹn, orientation wọn, wọn ò ríra wọn gẹ́gẹ́ bíi pé àwọn jọ jẹ́, wọ́n jọ wà equally anointed, pé bí Ọlọ́run ṣe pè wọ́n sí iṣẹ́ ìhìn rere pé kí wọ́n máa wàásù, wọ́n dẹ̀ máa gbàdúrà, bẹ́ẹ̀ náà ló ṣe pé àwọn olórin láti máa fi orin wàásù àti láti máa forin wọn gbàdúrà. Nítorí kò sí church service tẹ́ máa rí tí pastor kan máa bọ́ sórí pulpit tó jẹ́ pé ó máa sọ pé òun ṣe wàásù. Akọrin wọn akọrin, wọ́n ti lè kọrin kọ́kọrin ẹ̀mí ò bọ̀. Tó bá fẹ́ gorí àga wàásù yẹn, tó bá jẹ́ lè tán pọ́n sókè ní orin náà máa fi gbé débẹ̀. Tó bá jẹ́ pé ó fẹ́ preach ni, ẹ máa rí pé orin ló máa ń sábà ṣáájú preaching, kì í ṣọ̀rọ̀ sísọ, so that wọ́n á lè bring down, wọ́n á lè bú ògo Ọlọ́run yẹn, wọ́n á lè jẹ́ kó ògo Ọlọ́run kó ṣíji bo church, ìbò service yẹn, kí pastor yẹn gan á ti gbé ẹ̀mí ẹ̀, á ti lọ nínú ẹ̀mí, wọ́n á ti fi orin yẹn. Mi mo ń struggle pẹ̀lú Yorùbá mi. Ṣe orin yẹn á ti prepare ìwàláyé Ọlọ́run sí àyíká yẹn, tó jẹ́ pé àyíká yẹn ò ordinary mọ́ ní normal church service. Tí wọ́n bá pè ọ̀pọ̀lọpọ̀ pastor sí àwọn program níta, ẹ rí pé wọ́n máa mú lórin dání, wọ́n máa mú vocalist wọn dání, torí pé nìyẹn wọ́n ti mọwọ́ ara wọn, ẹ̀mí wọn, wọ́n máa ń fẹ̀mí dọ́gba débi pé tẹ́nìyẹn bá gba microphone by everywhere máa check ni. Ṣé àwọn tó lọ bá church tó lọ bá yẹn, ṣé church yẹn ò ní ọ̀ ní vocalist ni tó lè bá wọn lead the worship ni? Ṣé àwọn sìn tó bá fẹ́ ṣe, táwọn yẹn bá fẹ́ ṣe crusade, number one, tó bá pa àwọn pastor míì, wọ́n máa fún yín ní list ni pé mò ń bọ̀ pẹ̀lú PA mi o, àti bóyá èèyàn méjì tó máa kọrin àbí so. Wọ́n máa ń sábà, àwọn ọ̀pọ̀lọpọ̀ tó bá ti tóbi tó yẹn, wọ́n máa mú lórí wọn dání. Ṣé rí orin ministry ni. In fact, minstrel mi mọ̀kọ́ tí Bible Yorùbá interpret ẹ̀ sí. David gan fúnra rẹ̀ tó máa ń play harp, tó ṣe gbogbo ẹ̀, ṣé wọn pé nígbà tó rí ọba tọ̀hún dàrú, ó ṣe ló wá jókòó sínú palace tó play music yẹn. Music yẹn ló fi heal ní máa yẹn ní kábíyèsí yẹn fi rí ìwòsàn. So yàtọ̀ sí pọ́ngbọ́n léèyàn lórí, wọ́n ń pariwo, wọ́n ń sọ̀rọ̀ in tongues, orin fúnra rẹ̀ ó wà pẹ̀lú agbára, torí ọ̀rọ̀ ní orin, a lè sọ lọ́rọ̀, a lè kọ́ ní orin, tó fi jẹ́ pé àwọn pásọ̀ tó bá ti dé stage yẹn, wọ́n fi àwọn tó bá jẹ́ bíi akọrin wọn, bíi ẹ tó ṣáà máa lead wọn lórin, praise leader wọn, wọn kì í fi wọ́n ṣeré. Wọ́n máa mú wọn travel lọ sí abroad. Ìyẹn gan lẹ́lòmíì tí ò tiẹ̀ lérò pé òun lè wọ train lásán or BRT tó dẹni tó dèrè lóyìnbó. Ṣé dẹ̀ wá rí, wọ́n máa ń fẹ́ jẹ́ káwọn instrumentalist feel guilty, wọ́n fẹ́ kọ́ feel guilty pé bóyá wọ́n gba owó láti ṣiṣẹ́ fún jọ àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ kẹ́, àwọn pásítọ̀ yẹn, títí kan mọ́tò tó wà ní wọn, títí kan mission house, ló jẹ́ pé church ló ń provide ẹ̀, but wọ́n máa ń neglect àwọn church instrumentalist. Mi ò mọ̀ kí ni ẹ̀ ti wọ́ wá látilẹ̀. Now, tó bá pé àwọn pásítọ̀ míì tó yẹ pé àwọn pásítọ̀ ńláńláńlá ìṣẹ́ tó bá ní pọ́n ṣe crusade, kò sí ẹni tó àwọn tó bá wà ní tó bá súnmọ́ church, wọn máa mọ ilé pé church máa ń sábà ní budget. Tó bá ní bí ìsọjí, tó bá ní bí convention, ó ní budget, tó ti ní iye owó tó máa yà sọ́tọ̀ pé, ah, bàbá wa ní Olúwa ńlá, bàbá kan ń bọ̀ o. Ó ti ní hotel tó máa lodge wọn sí, ó ní iye ojú pastor tẹ lè gbé sí mission house. Àfi mission house yẹn láti ó ti láti dá débi tó dá. Tó bá pẹ́ báwọn bàbá yẹn ṣe tóbi tó ni, wọ́n lè gbà hotel, wọ́n máa sọ standard ẹ̀ tẹ̀lé rí wọn sójú. PA wọn lẹ máa rí tó máa fún yín ní list pé irú three star hotel báyìí ni o, then iye èèyàn báyìí ló ń bọ̀ o, yàrá bí èèyàn kankan, yàrá kan èèyàn méjì. Ó ti níye tí yẹn máa bá lọ, títí kan jẹ wọn, tó máa sún jẹ wọn, tó máa dáná, tó máa sọ̀rọ̀, tó máa dá, tó máa sè, tó máa sọ̀ lọ́tọ̀. Ó dẹ̀ ti ní minimum. Ó ti àwọn kan àti pé ó níye tí PA yẹn ló máa bá yín sọ̀rọ̀, tó bá jẹ́ 1 million, tó bá jẹ́ 2 million ni, tó bá jẹ́ 5 million, ó ti níye tó yẹ pé envelope wọn wà tó ti wà lọ́tọ̀, tó yẹ pé guarantee ni. In fact, some of them go máa make deposit. Eléyìí mi ò fi wá láti ta àbùkù bá body of Christ, mo kàn ń sọ bó ṣe rí tó pásítọ̀ lèmi fúnra mi. Ẹ dẹ̀ lè bí mi pé àṣẹ bá a ṣe gbéyàn wá sí church wa ni. But ṣe rí, there is the industry of music, gospel music náà kò fẹ́ yàtọ̀. Ibẹ̀ lèmi lọ, mi wá láti attack pastor. Now, tí àwọn olórin tí wọ́n bá fẹ́ sọ pé, ah, iye báyìí o, pé kí ni wọ́n á máa make wọn feel guilty. Èmi ò believe pé gospel artist gbọ́dọ̀ charge. Ṣé nígbà tẹ́mi graduate nsìn, mo ní at least I'm going into the industry, màmá make owó, mo dẹ̀ ní music skills mi, mo mọ̀ pé mi ò lè pàdánù, Ọlọ́run á ṣáà bọ́ mi, torí pé mo ṣe máa rówó.
Gbogbo èèyàn kan ló lè lọ ní ìlànà májẹ̀mú yẹn. Bí mo dẹ̀ ṣe ṣe gan nìyẹn, 1995. So but now, tẹ́ẹ̀dẹ̀ mọ́ pé àwọn èèyàn máa fi iṣẹ́ wọn, máa fọ̀nà wọn sílẹ̀, wọ́n máa rehearse, wọ́n máa ṣe gbogbo ẹ̀, wọ́n máa ti neglect wọn. And àwọn instrumentalist náà, mi ìdẹ̀ni sọ pé wọ́n tara wọn lọ́pọ̀, but ojú tí àwọn kìnìyàn wà láti bí church ṣe wà, tó jẹ́ pé àwọn bí àwọn pastor yẹn wọ́n ṣe understand ẹ̀, wọ́n máa ń believe pé àwọn làwọn ṣiṣẹ́ mi, bí ẹni pé àwọn instrumentalist yẹn kọ́ máa ṣe tiwọn fólúwa. Ṣẹ́ni kankan àti máa ń sọ láti bí 1991, 92, máa ní èmi ò wá ṣe "Thank you, brother, God bless you," torí ọ̀pọ̀lọpọ̀ a máa bẹ̀ wá play fún wa, wá ṣe kínní, ẹ wá help wa alájọ̀dún, ẹ wá bá kákọrin wa. Tó bá dẹ̀ lọ, "Ah, the Lord bless you, thank you, brother, God bless you. Ah, masaka sotreba kasamba ye makuri masonteri makeshiba. Ah, the Lord bless you." Ah, wọ́n á wọ́n ẹ̀ ládùúrà. Àdúrà ò sanwó mọ́tò. Ìyà tó ń jẹ ọ̀pọ̀lọpọ̀ instrumentalist ṣe rí ìkẹ́lómi tó wá dípò tiẹ̀ ń pààrọ̀ aṣọ. Ah, ojú wọn ti rí ṣége. Àwọn pásọ̀ yẹn bíi use and dump ni wọn. Kò sí nǹkan tí wọ́n lè ṣe láti jẹ́ pé kí wọ́n get attention pé kó attend program wọn. Tó bá ti ṣe program yẹn tán, in fact, ó dàbí kún dáyọ̀nù bí omi ṣanwọ́ ni. So ọ̀pọ̀lọpọ̀ màá sọ nǹkan tó fà á o, torí pé kò sí ètò ni o, àti torí pé irú bọ́n ṣe spiritualize issue Mercy Chinwo àti gbogbo ẹ̀yìn náà, wọ́n máa spiritualize everything, ṣùgbọ́n wọ́n fi búrẹ́dì kó instrumentalist lọ́bẹ̀ jẹ. Àti pé láti ilẹ̀ ṣẹ́ mọ̀ ìgbà tó ní wá dorin ayé làwọn instrumentalist ń ẹ̀n owó tẹ́lẹ̀. Táwọn èèyàn bá ń play organ, tó ń play nǹkan ní church, wọ́n ń ṣiṣẹ́ ẹ̀ fún Ọlọ́run ni. But nígbà tó dẹ̀ ti gbé everything ti go, ó ti rí bó ṣe fẹ́ rí nsìn. Ah ah, àparò gan ọ̀gá jù kan lọ náà, everybody ló wà anointed. So àwọn instrumentalist láti church náà ti máa ń short change, wọ́n dẹ̀ máa ń fún wọn ní guilt trip. Olóyìnbó ń pè ní guilt trip, wípé kó máa ṣe nǹkan tó jẹ́ pé ó yẹ kó ṣe bó ṣe ń ṣe, ṣùgbọ́n kó máa sọ fún ẹ pé àṣìṣe ló ń ṣe. Ṣẹ̀dẹ̀ rí tó bá tẹ̀ jẹ́ pé iṣẹ́ ara ni ó dà bọ̀, tó máa sọ fún ẹ pé òun ń ṣiṣẹ́ lòdì sí Ọlọ́run, pé òun ta ẹ̀bùn ẹ fún Ọlọ́run, ó máa ń jẹ́ káwọn ọ̀pọ̀lọpọ̀ instrumentalist ní ìbànújẹ́, tóbi pé àwọn pásítọ̀ tẹ̀ ń ṣiṣẹ́ fún wọn máa gun jeep, wọ́n máa kọ́ mansion, wọ́n máa travel, wọ́n máa fò káàkiri. Ẹlòmíì náà, àwọn tí wọ́n ń play instrument fún wọn lè sanwó school ẹ̀. Tó bá jẹ́ ní pé bóyá ó wà ní university àbí kankan, ẹlòmíì gan á fẹ́ drop out. And wọ́n ní ètò kankan fún wọn pé ọ̀nà ìbáyìí la ṣe fẹ́ fi take care àwọn people yìí, tó fi jẹ́ pé nígbà míì church lè máa make owó báyìí o, láti lè ra instrument fún church department, fún choir, ó máa dìṣòro. Ọ̀pọ̀ wọ́n tún máa ṣe launching tàbí ká rí àwọn èèyàn tó lọ́n bless inú church tó jẹ́ pé máa ra keyboard, máa ra gbá. Wọ́n ṣe useless music ministry tó nìyẹn. Music ministry, the ministry of the world, kò tóbi ju music ministry lọ. Wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ ni, ìkan ò lè dá dúró láìsí kejì. In fact, music lè dá dúró láìsí preaching, but preaching ò lè dá dúró láìsí music, nítorí pé tí àwọn èèyàn máa kọ́kọ́ lọ nínú orin ẹ̀mí, á lọ nínú ìsọjí, á kọ́kọ́ gbé àwọn èèyàn, á kọ́ ẹ̀mí yẹn, á ti mí mọ́ mo ṣe fẹ́ sọ, á ti lift spirit wọn kí wọ́n tó wá land preaching. Even níbi tí wọ́n bá ti ṣe worship gan, àwọn èèyàn tó máa ti rí wòsàn, tó máa ti rí gbàlà, nítorí pé music is food for the soul. Oúnjẹ ẹ̀mí òun ni music jẹ́, tó jẹ́ pé ó tó fún iṣẹ́ ìwòsàn àti ìmúláradá láyé ọ̀tọ̀. Mo sọ eléyìí nítorí pé religion, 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 spiritual, spiritual, spiritual and gospel, gospel people, gospel artists àti instrumentalist àti choir àti inú church ní gbogbo kíní ti bẹ̀rẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Mercy Chinwo àti bọ̀bọ́ yìí ń sìn yìí, nítorí pé kò sí bí raw talent. Most of the people tó padà wá di olórin, tó ti wá di olórin ńlá lè nìyí, kì í ṣe pé nǹkan wọ́n máa sọ pé àwọn fẹ́ blow. Wọ́n máa ń discover àwọn tó bá dẹ̀ discover àwọn èèyàn tó bá sọ pé a máa ra irinṣẹ́ fún ẹ, a máa record ẹ, a máa gbé ẹ jáde, wàá náà ṣiṣẹ́ studio. A yọ pé wọ́n tiẹ̀ discover yàn pé wọ́n fẹ́ gbé yàn síta yẹn, ó ti tó fún ọ̀pọ̀lọpọ̀. Débi pé láyé àtijọ́, àwọn kan wọ́n ní education yẹn, àwọn tó dẹ̀ ní education ṣẹ́ra, àwọn tó jẹ́ pé wọ́n kọ́ bẹ̀rẹ̀, tó jẹ́ first generation lónìí nílùú ìtẹ́ wá gbọ́ iye owó táwọn òyìnbó yẹn ń san fún wọn, tó ń san fún wọn, tó yẹ pé tó máa record wọn. Mi ì sọ pé àwọn yẹn náà pé wọ́n jẹ wọn díẹ̀díẹ̀ o, ṣùgbọ́n wọ́n ṣe wọn dáadáa, tó ń tọ́jú wọn, tó jẹ́ pé wọ́n fi gòkè. Ṣùgbọ́n látìgbà tí àwọn Nigerians fúnra wa tá ti bẹ̀rẹ̀ sí ní music industry, tó jẹ́ pé àwọn ara wa láyé àwọn, mi fẹ́ máa dárúkọ àwọn music ẹ̀, àwọn tó ń record àwọn èèyàn títí wa, ìbẹ̀ ìṣòro yẹn ti bẹ̀rẹ̀, nítorí pé àwa ò kí ń à ń fi ọwọ́ sí ìwé àdéhùn. A máa ń kàn ń ṣe nǹkan gẹ́gẹ́ bí based on trust, pé kí ọkàn nígbàgbọ́ nínú èèyàn pé kò lè ṣàìdá pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀. Àfáà ṣe kinní kan, ọmọ ọjọ́ máa rù, so àfáà máa sanra. Kì í ṣe àfáà Muslim o, Christian ni. Mo lè sọ pé àfáà Christian ni o, kẹ̀kẹ́ máa come for me o. So ló fi jẹ́ pé amúnisìn ní ọ̀pọ̀lọpọ̀. Tẹ́ bá wo, mo like ẹnìkan, Délé Adéyanjú, mo so like máa yẹn kú. Why? Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn instrumentalist náà máa ń wá sí program wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tó jẹ́ pọ́n ti dín ńláńlá náà máa ń wá, tó máa ń interview wọn, tó máa ń ṣe gbẹ. Nǹkan tí mo fi like wọn ni pé ó jẹ́ èèyàn tó wà, mi ì tí ì rí any Interviewer tó mọ question béèrè bíi Délé Adéyanjú. He is a very thorough person tó jẹ́ pé historian ni mo kà sí, because initially tí mo kọ́ máa wo program ẹ̀, mo máa rí i pé ó máa ó mi tiẹ̀ mọ̀ ọpọlọ ẹ̀ ó tó téèyàn bíi mẹ́rin ọ̀ márùn, because ó ní brain ẹ̀ sharp, ó jí pépé, tó jẹ́ pé tó bá báyàn sọ̀rọ̀ báyìí, ó máa ti research, tó jẹ́ pé ó máa sọ ọdún tó ṣe album yẹn, orúkọ album yẹn, tí ì ṣe artist kan o. But ọ̀pọ̀lọpọ̀ àwọn instrumentalist tó máa wá sí program wọn kàn máa ń wò wọ́n báyìí ni. Àwọn míì nu wọn, wọ́n rí sọ, àwọn olórin míì náà ṣe mọ̀ agbọ́nsẹ̀ ìkàndúnṣẹ́ ni, ṣùgbọ́n wọ́n lámùkọ ẹrù ẹ̀wọ́ ti wọ́ látilẹ̀, nítorí pé lifestyle táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn musician yẹn gan fúnra wọn live, táwọn instrumentalist yẹn gan live nígbà tí kìíní yẹn ń lọ, torí star làwọn náà, bí ìràwọ̀, bí Shina Peters, ó ní star, ìràwọ̀ tó ju ìràwọ̀ lọ, mo rí ìràwọ̀ tó ju ìràwọ̀, ìràwọ̀ tó so star, big star ni wọ́n ṣiṣẹ́ fún àwọn gan, galaxy of stars. Ṣe wọn pé star, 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 star báyìí, wọ́n máa di galaxy. Tí star bá kóra jọ, ọjọ́ shine together. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ rántí ọjọ́ ọ̀la. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n kàn ń ṣiṣẹ́ bí erin, wọ́n jẹ̀jẹ̀ ìlérí tí àwọn ọ̀gá yẹn tó ń jẹ wọ́n máyé, tó ń jẹ wọ́n mọ́ṣẹ́. Ó lè jẹ́ pé a lè sọ̀rọ̀ mẹ́ṣin sí wo á lọ, ṣùgbọ́n tí wọ́n bá jẹ́ musician, church musician, máa ṣe part two kìíní, make sure pé o wò ó. Èmi ní àmọ̀ràn tí mo fẹ́ gba èèyàn tó bá wà nílànà orin ẹ̀mí tó jẹ́ orin ẹ̀sìn Kìrìsìtẹ́nì ló ń kọ, nítorí nǹkan tí ayé ọ̀pọ̀lọpọ̀ tí kò fi nítumọ̀, tó fi bàjẹ́ mọ́ tilẹ̀, òun ni pé wọ́n máa sọ pé, "Ah, Olúwa ló ń ṣe fún, Olúwa ló ń ṣe fún, Olúwa náà la dẹ̀ máa ṣe fún." Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, the gift of a man will make way for him. Ẹ̀bùn èèyàn, mi mọ́ mo fẹ́ sọ Yorùbá, oló máa lànà fún. Ọlọ́run dẹ̀ gbé ẹ̀bùn yẹn, ó gbé wọ ẹni ó tó bá gbé ẹ̀bùn yẹn wọ̀ ẹ́, ó yẹ kó ní iye, kó ní òye ẹ̀bùn yẹn. Then kò sí structure, kò sí understanding, kò sí education tó fún ọ̀pọ̀lọpọ̀. But nísìnyí, a ní excuse pé kò sí education mọ́, débi pé oníkálukú instrumentalist á protect ara ẹ̀, débi pé industry yẹn á take shape nígbà tó bá yá, torí ó ti wọ́ wá látòkè. Then àwọn tó jẹ́ pé amúnisìn tó ń fún okùn mọ́ àwọn artist lọ́rùn, tó jẹ́ pé artist ni wọ́n kàn bí ẹni pé kéèyàn kàn máa fìyàn rúbọ, kẹ́ẹ̀dẹ̀ máa fi ẹ̀jẹ̀ èèyàn pé bí ẹni pé, how will I put it now, kó jẹ́ pé àwọn yẹn ń ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀ láti jẹ́ pé kẹ́yìn lè máa di ńlá, torí pé èèyàn tó bá ṣiṣẹ́ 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 tí ò rí jẹ, ó dàbí ẹni tó ń rẹ́ lọ́rùn ni, kó tún máa wá kó wá kéré, tó yẹ pé àwọn èèyàn tó bá wo ibi iṣẹ́ wọn ṣe tà lọ, tó tà lọ, tó tà lọ, wọ́n á rò pé bóyá wọ́n ti kọ́lé, tí wọ́n ti gba gbogbo street, bíi ilé éka kan ni wọ́n ní àbí ilé éka kan. Irọ́ dẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ní wọn wà okay, only a few people. So mo ní àmọ̀ràn, mo fẹ́ lo opportunity yìí láti lè gba àwọn church musicians, àwọn àti gospel musicians ní àmọ̀ràn lọ́nà tó fi jẹ́ pé mi tẹ̀lé rí sọ́tán, torí ó wà deep, but just to make sure pé at least àwọn èèyàn, àwọn incident tó ṣẹlẹ̀ yìí, ó yẹ kí ayé àwọn instrumentalist tó ń ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ àtàwọn olórin tó ń ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, kí wọ́n kàn lo àwọn kan tó ṣẹlẹ̀ láti kọ́ ẹ̀kọ́ ni, kì í ṣe sensation kan máa take side pé eléyìí ló right. Ok, nígbà tí eléyìí right tó wrong, èló nìyẹn wá? Kí ló wá dà fún ẹ? Ṣó sọ ó dowó lápò ẹ ni? Kò dówó fún ẹ náà. Kí ni àǹfààní ti tiẹ̀ ń bẹ̀? Wọ́n sọ ó gbọ́yé millions tó ń sọ ni. Ẹ mọ etí dọ́là ẹ̀yọ̀ kan jẹ́, kọ́ wọn máa sọ pé three hundred and something thousand dollars. Ah, yé tí bá ní ìdá kan ní mẹ́ta ẹ̀, máa padà sí Nàìjíríà ni. Kí ní irú yẹ kí ní ẹ tiẹ̀ bá mi gé sí mẹ́ta, mò ń bọ̀ nílé nìyẹn. So máa fi lè mọ báyìí torí ó ti ń gùn díẹ̀. A máa address issue Mercy Chinwo mọ̀. Mo ti sọ fún pé a lè dájọ́, ṣùgbọ́n bí nǹkan yẹn ṣe wọ́ àti bó ṣe jẹ́ pé láti ilẹ̀ làwọn instrumentalist, àwọn tó máa ń kọrin, ló jẹ́ pé ẹnu ọ̀wọ́n lè mú ọwọ́ tó ẹnu, torí ojú tí àwọn pásítọ̀ fi ń wò wọ́n, ojú ọwọ́ tí àwọn church fi mú wọn, àti àwùjọ, àti iṣẹ́ rí àfọwọ́fà gan tó tún wá wà fáwọn gan fúnra wọn ní àìmọye ọ̀nà. Àti pé nísìn tí ojú ti là, ṣe rí education kò wá fún kákan máa ń sọ òyìnbó bí ọ̀pẹ rẹ̀, ó wà fún pé kí èèyàn tiẹ̀ lè ní ọ̀làjú, pé ọ̀làjú ti ìwé, torí gbogbo kíní náà ṣe wọ́n pé bàtí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, kí ló ṣẹlẹ̀? Ìṣẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé contract síta pé eléyìí la sign, eléyìí la sign, kọ́ báyìí la wí ń bẹ̀, kọ́ báyìí la wí ń bẹ̀. Ìyẹn náà gbé síta. Ṣé ìwé náà kọ́ náà fi parí ẹ̀? Báwo nìyẹn ṣe ń ṣe ètò tó fi jẹ́ pé ó máa gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe, ó máa ní àkọsílẹ̀? Ìbẹ̀rù lè máa mú àwọn èèyàn pé àtòun bá lọ sọ pé kán mú káwọn lákọsílẹ̀, wọ́n lè kán léhùn dànù kán pẹ̀lú míì. Tó bá jẹ́ pé o good, ọmọ máa wá ẹni. Tó bá jẹ́ pé o good, tó jẹ́ pé ẹ̀bùn titi ẹ̀ náà nílò, wọn lè fẹ́ lòmíì rọ́pò ẹ̀. Ó léwu náà, ṣùgbọ́n wọn lè fẹ́ lòmíì rọ́pò ẹ̀. Má pàdé inú apá kejì. Ẹ ṣé gan ni tí ẹ ń tẹ́tí sí mi. Ẹ jẹ́ bá mi like fídíò yìí, kẹ́ bá mi subscribe sí channel yìí, kẹ́ dẹ̀ bá mi share fídíò yìí kó kan àwọn èèyàn tó jẹ́ pé wọ́n wà ní music industry àti everybody náà láwùjọ wa, nítorí awuyewuye yìí pọ̀, kó kàn wọ́n lára gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé máa rí iná apá kejì o.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀,